Ẹ̀yin tèmi, fíìmù eléyìí mà tún lágbára o. Tí ẹ bá ń gbọ́ Ìkàlábí, Ìkàlábí ni ọkọ àti ìyàwó, ìyẹn Awolèṣù àti ìyàwó rẹ̀. Fún ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Ògbólúkẹ́, ẹ ti mọ ipa tí wọ́n sábà máa ń kó nínú eré àgbéléwò wa báyìí. Bí wọ́n ṣe kópa nínú Kọ́lé Oṣó tí wọ́n ṣe ìkà fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ara ẹ̀ náà tún lélẹ̀ tí wọ́n bá débi Awolèṣù yìí o. Àti àwọn àti amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tí ó jẹ́ ìyàwó wọn nínú fíìmù yìí, ìyẹn Àbẹ̀ní Àgbọ̀n. Tí ẹ bá ti lè imagine àwọn méjèèjì papọ̀, ẹ ti rí i pé ìka wọn Pro Max ni, níbi tí àwọn méjèèjì tí wọ́n ya èèyàn burúkú dé nínú fíìmù yìí. Ah, ó ní agbára gan. Kò tún wá ṣe pé wọ́n jẹ́ ìkà nìkan o. Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ kan tiẹ̀ gbá bọ́ọ̀lù mọ́ nínú eré àgbéléwò yìí, àwọn ọmọ sì lọ bẹ àwọn méjèèjì pé kán jọ̀ọ́ o, kán má bínú, wọ́n láwọn ti gbọ́. Ẹ̀yìn ọ̀rẹyìn báyìí tí wọ́n kúrò ńbẹ̀, àwọn ọmọ tí wọ́n ń gbá bọ́ọ̀lù ṣe lákọ̀rí wọn tí wọ́n jà tán nara wọn pa. Ẹ̀yin tí ẹ bá sì wo fíìmù Awolèṣù, ẹ tètè lọ wò ó lórí Wale Razak TV. Kò tún tán síbẹ̀ o. Ara nǹkan tí a rí tí àwọn lọ́kọláya tí wọ́n jẹ́ olólùfẹ́ méjì tí wọ́n tún dánwò ni pé tí wọ́n bá jọ ń sunkún, wọ́n jọ máa sunkún náà ni. Tó bá jọ ń rẹ́rìn-ín, wọ́n jọ máa rẹ́rìn-ín náà ni. Kò ṣeé má wo eré àgbéléwò ní Awolèṣù yìí o. Bábá ń bá rí ibẹ̀ ni pé ìgbà tí àwọn méjèèjì fẹ́ lọ ra àkàrà tí wọ́n fẹ́ jẹ, ṣé ní ọmọ alákàrà ń sọ fún wọn pé kán lọ tò on a straight line gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n jẹ́ o, pé wọ́n bá èrò nílẹ̀. Àwọn méjèèjì ò ṣe méjì ṣe méjì, wọ́n láwọn ti gbọ́ wọn lọ tò. Àṣé wọ́n ti fi nǹkan ṣe alákàrà lẹ́yìn. Kò ṣeé má wò ní eré Awolèṣù yìí o. Kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà. Oríṣiríṣi nǹkan ni ọkọ àti ìyàwó ṣáà ń dánwò fún wa. Àwọn onítèmi àti olólùfẹ́, olólùfẹ́ ni àwọn méjèèjì. Tí bàbá Ògbólúkẹ́ bá ń pe ìyàwó rẹ̀ ní onítèmi, ìyàwó rẹ̀ Àbẹ̀ní Àgbọ̀n mọ̀ dá lóhùn pé olólùfẹ́ òun. Abẹ́rẹ́ pé àwọn àgbàlagbà tí wọ́n rántí ìfẹ́. Partner in crime ni àwọn méjèèjì. Ìkà náà jọ ń ṣe fún àwọn aráàlú káàkiri. Débi pé wọ́n sọ landlord, chairman àwọn landlord, wọ́n sọ di ẹni tó rọ lápá tó rọ lẹ́sẹ̀. Ṣé wàá rí báyìí níbi tí Ògbólúkẹ́ àti ìyàwó rẹ̀ Àbẹ̀ní Àgbọ̀n tí wọ́n bá ọ̀rọ̀ ìka wọn já, níbẹ̀ ni àṣírí tí àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n ti lọ dáná sun wọ́n mọ́lé o, tí àwọn méjèèjì sì disappear láti inú ilé tí wọ́n bọ́ síta, tí wọ́n ti rí pé àwọn ọ̀dọ́ ìlú ló wá dáná sun àwọn ọmọ ilé o. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwọn ọ̀dọ́ ìlú tó wá dáná sun ilé wọn tí wọ́n ti parí tán, á ti mọ̀ báyìí o. Nínú apá kejì Awolèṣù ni a ti mọ̀. Ìgbà tí wọ́n bá ti kéde àwògbà tí Awolèṣù apá kejì ó jáde, á jẹ́ kẹ́ ẹ mọ̀ mọ̀ o. Tí wọ́n bá sì ti ṣe àfihàn rẹ̀ náà, á sọ fún wa. Ẹ̀yin tí ẹ bá gbádùn fíìmù Kọ́lé Oṣó, kódà ẹ nífẹ̀ẹ́ sí Awolèṣù yìí dáadáa, tí bí Ògbólúkẹ́ ṣe kópa dáadáa nínú eré àgbéléwò yìí àti òun àti olólùfẹ́ rẹ̀ Àbẹ̀ní Àgbọ̀n.